Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Tóyìn Ìdó Ọ̀gàngán ẹ̀ pa bí ọtí. Ọ̀kàrẹ̀ èyí ni ọmọ Àkúrẹ́ olóyè mẹ́kùn àmúdà sílẹ̀ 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 sílẹ̀. Mọ́kùn ẹrù tún ní ṣe Àkúrẹ́ lómi méjì ó pèjèjì láàyè. Ọ̀kàlà olé ọ̀kàlà oko ọ̀kàrẹ̀ èyí mi mọ́mí lọ́lá lọ́la ní àwọ̀ ọ̀tí. Bámi aṣàmì jàre. Ṣé ní kẹjọ kì í hàn lálẹ́ ọdún kò ṣe ni wọ́n ṣàdúrà èkó ni. Ìtì àṣàdúrà ìtàdúrà ṣe kó. Mọ́mí lọ́lá lọ́la ó wà gbọ́mọ sí. Ó wà mọ sàárẹ̀ ọmọ. Ọdún burúkú àrọ́mọ rẹ̀ yàn. Ọ̀ìràn tó yìn lọ, ọ̀ì sọ̀pọ́ọ̀tì mi, ọ̀ìfẹ́ kẹ́ ẹ dáa fún mi, ọ̀ìfẹ́ kẹ́ ẹ dáa fún kẹtẹ́lá báyìí ní agbègbè mi, ọ̀ìfẹ́ kẹ́ ẹ dáa fún gbogbo òlu mi gbó, ọ̀fẹ́ kí mi náà àsírà òlu nípasẹ̀ rẹ. Mọ́mí lọ́lá lọ́la, ìṣera àwọn ọmọ yẹn aṣojú ẹ̀mí yín. Ìṣera àwọn ọmọ yẹn aṣojú ẹ̀mí yín. Ẹ̀ àti ń gbàdúrà lójoojúmọ́, àdúrà ò kì í pọ̀ jù, àdúrà ò ní ṣe tiyín tì, àdúrà ò ní ṣe tiyín tì. Thank you so much, mommy. Gbogbo plan àtòwúrà ti jọ plan rẹ̀, báyìí ni kò ṣe, báyìí ni kò ṣe, Tóyìn, má yẹ kó flop, má yẹ kó ṣe, Tóyìn, are you sure? Are you sure you are getting it ready? Are you sure you are prepared, mommy? God bless you. God Almighty will continue to bless you. You shall never lack. Thank you so much, mommy. I appreciate it. To all my fans all over the world, gbogbo ẹ̀yin tí Tóyìn Ìdó Ọ̀gàngàn, Tóyìn Ìdó Ọ̀gàngàn original, Tóyìn Ìdó Ọ̀gàngàn the boss one, Tóyìn Ìdó Ọ̀gàngàn gangan, gbogbo yín pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo Tóyìn Ìdó Ọ̀gàngàn foundation, gbogbo Tóyìn Ìdó Ọ̀gàngàn supporters, all my customers, Africa Food. Thank you so much, everybody, for your support. As you can see, I said my community is a calm community. Mo sọ fún yín pé community ni ìyẹn ìlú mi, ìlú ìrọ̀rùn ni, ìlú sùúrù lùdú Ọ̀gàngàn. Àìsí jàgídíjàgan. Ebi burúkú pa á lùdó, ebi burúkú àpá. Ìdó ìṣẹ̀lẹ̀ bí àṣọ ní àràrà yìí, káyà àràrà yìí ká tẹra mọ́lẹ̀, á tẹra ara pa níbẹ̀. Mo ti promise gbogbo ẹ̀yin fans pé don't worry, there won't be problem. As you can see, everything is calm, the environment is calm, and mo appreciate gbogbo Ìdó pátápátá, gbogbo boys kéde ọmọ Òdó, ìyẹn ọkùnrin, obìnrin, ọ̀dọ́, bí mo ṣe ṣe dínkù ní bá mi ṣe bá mi tẹ̀lé lágbára Ọlọ́run, ayọ̀ tí náà dé o. Thank you so much, everybody. A fẹ́ máa pín kínní yẹn lẹ́sẹẹsẹ. Ìdarí àá pe orúkọ ṣírí kínní àkárí ketera èmi oníta kẹsẹ̀ rò yéye onídàára ṣé ni mo bá ira kàkà lórí kaba ti ń pè yín yẹn á gbé ìmọ̀ yà ṣá o, line by line ni à mú, line by line ni à mú títí tí yàrá ẹgbẹ́ asẹ́gbẹ́rin ọba ya àpín jíjẹ àpín drinks ní ká fẹ́ ṣe àpẹ́ rárá. Ẹ̀ ó yá, ẹni tí list wà lọ́wọ́ ẹ̀, who is the somebody should give me that list, please. And please ask me stay there. Mr. Fayose, MC, over to Mr. Fayose. Ọ̀nà máa dárúkọ àwọn tó wà.
Ìwọ máa bọ̀ ń bí.
Praise the Lord. Ó kéré lóòótọ́ àmì ìjàre. Ẹ̀yin Olúwa. Ẹ ṣé o, ẹ̀yin lẹ́yìn ọkọ̀ bẹ̀ láti àjèjì. Bàbá mi méjèèjì ní Olúwa. Pásítọ̀ Òbíṣẹ́yẹ, bàbá mi lẹ́sẹ̀kẹsẹ̀. Mọ́mí wa, kìí mà. Bàbá Ládùúrà, our grandmas, ẹ ṣeun àǹtí mi. Mo kí gbogbo yín, ẹ káàbọ̀, ẹ ṣé gan. Gbogbo ẹ̀yin eléré wa jíjẹ àtẹ̀yin sáà tó bá wa wá, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ilé àtọ̀nà yín á dá o. Lágbára Ọlọ́run, ẹ lọ́jọ́ ayọ̀. Ẹ ṣé gan. Ẹ̀yin yá wa, ẹ kú jòkó látàárọ̀ o. Ọlọ́run Olódùmarè á jẹ́ káwọn ọmọ yín dá o. Ẹ̀bùn tí a fi tinútinú fún yín lénìí, lágbára Ọlọ́run kò ní hun yín o.
Lọ́dún tó ń bọ̀, ẹ̀mí yín àgbà eléyìí tó jọlé lọ́lẹ́ máa gbà. Ẹ̀ báyìí a fẹ́ bẹ̀rẹ̀ sí ní pín àwọn ẹ̀bùn wa ìlọ́gbọ̀n tó má gbára wa lákòókò. Màá bẹ̀rẹ̀ láti bí wọ́n ṣe fún mi níwèé síbí. So Mr. Friday, àwọn tẹ̀síwájú, wọ́n tún síwájú, wọ́n bá wa gba àbùn tí wọn. Àwọn òṣìṣẹ́ wa ló dùn ún. Ẹ̀yọ́ ṣàyẹ̀yẹ̀ máa pọ̀ tẹ̀sí wọn.
Ẹ assist wọn. Ẹ assist wọn. Ẹ bá gbé ẹdìyẹ. Ẹ bá gbé ẹdìyẹ. Ẹ bá wọn gbé nǹkan.
Ẹni tó kàn báyìí ni ìyá sọ mí ní sọ̀rọ̀ àwọn ìyàwó àbá mi nìyẹn. Bàbá aládùúrà, bàbá wa, ẹ bá wa gbé fún wọn, bá wa gbé fún wọn lókè. Ọ̀ṣà, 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 ẹni sì sí mi, ọ̀ṣà, ẹgbẹ́ bàbá bẹ̀rẹ̀. The next package.
Adúpẹ́ bàbá fóore ńlá rẹ̀. Àwa dúpẹ́ bàbá fóore àánú rẹ̀. Ìgbà táyé yọ̀ mí, ẹ̀yin láàbò. Ìgbà táyé kàn mí, ẹ̀yin mọ́ sàtọ̀.
Báyìí a tẹ̀síwájú.
Oore ẹ̀kú ìtàn.
Fún mi, ìyá Michael.
Ẹ ṣé gan ni.
Tóyìn Dọ́ọ̀gàn Foundation ti adopt ọmọ wọn àti ìdílé wọn láti máa tọ́jú wọn títí dìgbà tó lọ́ba fún wa lórí ọ̀fẹ́. Ìyá Mọ́rẹ́ni kejì. Ìyá Mọ́rẹ́ni kejì. Ṣé Mọ́rẹ́ni kejì ò sí bí? Mọ́rẹ́ni kejì ọmọ wọn, Tóyìn Dọ́ọ̀gàn Foundation ti adopt ẹ̀ láti sponsor ẹ̀ láti sísìn nígbà tó wọ́n bá fún wa lórí ọ̀fẹ́ náà. Arábìnrin Mo Dúpẹ́ Kọ́lá wọlé. Àwọn supporting strikers yẹn, àwọn ìdíkà tó jẹ́ kẹ́ wọ̀ yẹ fún Tóyìn Dọ́gọ̀gọ̀. Màmá wa, yà mọ̀ pé lẹ́ẹ̀kan yẹn ìyá méjì ni Tóyìn Dọ́gọ̀gọ̀ introduce ní pé ìyá òun ìkan lára wọn ló pè wọ́n báyìí o. Màmá ìyá Sàká. Báyọ̀ máa pe àwọn alábàágbé wa gidi nìyẹn o. Tàbá ti bí bàtà tàbá ti bí tàbá pé ní àwọn tó ṣe lẹ́yìn o, àwọn ká tún máa rí lẹ́gbẹ̀ẹ́ lé látọ́ àwọn fámìlì wa níta nìyẹn. Wọ́n bá láti pe ìyá Adéyẹmí. A pe arábìnrin Ẹgbẹ́yẹmí. Ìyá Ìyábọ̀ Adéyẹmí. Ìyá Èkó tán tata nínú ọkàn àwọn ọ̀rẹ́.
Ìyá oníyán Fágbàmílà. Ìyá Fágbàmílà. Ìyá Ayọ̀délé Ìyàwó Làbí. Táíwò Michael. Ìyá Aládéṣùsì. Ìyá Aládéṣùsì. Ìyá Àfidúpẹ́ Òkóbó. Rọ́dàdà David. Àǹtí Lucia. Brọ́dà Dáre. Dàdà Dáre. Màmá Gbénga. Citizen. Fẹ̀yìntọ́lá Ọlálẹ́yẹ. Ìyá Mama. Ìyá Mama. Tèmilọ́lá. Tèmilọ́lá. Fátú Àṣàdénìkẹ́. Múyìwá. Àǹtí Ọmọ́tọ́lá Ìjànà. Àǹtí Bọ́sẹ̀ Kórè. Bọ́sẹ̀ Kórè. Bọ́sẹ̀ Aláàrẹ̀ àbí.
Ìyàwó Gábà,